Ìlú kan wà tí wọ́n ń pè ní Èsìẹ́ ní ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn ní ìpínlẹ̀ Kwara. Níbẹ̀ ni Èsìẹ́ Museum kalẹ̀ sí. Níbi museum yìí ni àwọn ère tó jọ èèyàn tí ó tó 2,000 wà, gẹ́gẹ́ bí ìtàn tó wà lákọsílẹ̀ tó sọ wípé àwọn ará ìlú náà dá ẹ̀ṣẹ̀ ńlá kan, èyí tó ṣokùnfà bí àrá tó lágbára kan ṣe sán tí gbogbo wọn sì di òkúta pátápátá. Síwájú sí i, ọdún 1945 ni wọ́n dá Èsìẹ́ Museum sílẹ̀, tí ó sì kún fún ère òkúta tó pọ̀ jùlọ lágbàáyé. Bó tilẹ̀ jẹ́ pé àkọsílẹ̀ kan tó wà nínú museum yìí ó sọ wípé àwọn agbẹ́gilére ni ó gbẹ́ àwọn ère náà, dípò ìtàn tí ọdẹ ìlú Ọ̀yọ́ ilé kan sọ, èyí tó sọ wípé òun kó àwọn ère ọ̀hún lọ́nà lákòókò tó ń dẹ̀gbẹ́ lọ lọ́jọ́sí. Tó sì tún sọ wípé Ifá náà fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn èèyàn ọ̀hún wọ́n di òkúta látàrí wípé wọ́n tasẹ̀ àgẹ̀rẹ̀ sí àwọn onílẹ̀. Ǹjẹ́ ẹ̀yin tiẹ̀ ti dé Èsìẹ́ Museum yìí rí? Kí nìkan tí ẹ mọ̀ nípa ìtàn àwọn òkúta tó wà níbẹ̀? Ẹ fi sínú comment section. Ó dìgbà kan ná.